Ẹ jọ, ẹ̀kọ́ olówà ló lè báyìí.
Ọlọ́dún lìsọ ibi firash. Ìwọ ọkùnrin tíyàwó rẹ lọ ṣe ṣìnà, ṣìnà tíyàwó rẹ lọ ṣe nì, tó bá fi di oyún, ẹni tó ṣe ṣìnà pẹ̀lú rẹ̀ yẹn, òun kọ́ ló ní ọmọ, ìwọ ló gba ọmọ. Ìwọ ọkọ ló máa ṣe kí ni o, ló máa gba ọmọ yẹn, torí wípé ọmọ ṣìnà ni, right? Ṣùgbọ́n ìwọ ló ní ìyàwó, ẹni yẹn kọ́ ló ní ìyàwó. Lànà bí sọ pé àlùwáládú lè sọ ibi lè firash. Ọkọ tó tíyàwó ń bẹ nínú ilé rẹ̀ yẹn, òní ó gba ọmọ yẹn, kìí ṣe ẹni tí wọ́n lọ ṣe ṣìnà pẹ̀lú rẹ̀.
Sẹ́kọ̀ọ́ dáná bí yín kọ́ yín ni ṣé pé ó jìbìtì lànà bí yín? Ó ní yá, ó ní tíyàwó ẹ̀ bá lọ ṣe sìnà tó wá lóyún, èèyàn lè wá gbọmọ lọ́mọ. Ó ní torí pé wọ́n ló ní ìyàwó, ó bá gbèsè ìyàwó lọ́mọ, ó bá gbọmọ lọ́mọ. Ẹ̀kọ́ ẹjọ́ jọ, ẹ̀kọ́ ọ̀rọ̀ àánú tó sọ yẹn. Ìyàwó ẹ̀ lọ ṣe sìnà, ó wá gbé olóyún wá, torí pé wọ́n ló ní ìyàwó, ó wá gbọmọ lọ́mọ.
Lọ́lọ́dún lìsọ ibi firash. Ìwọ ọkùnrin tíyàwó rẹ lọ ṣe ṣìnà, ṣìnà tíyàwó rẹ lọ ṣe nì, tó bá fi di oyún, ẹni tó ṣe ṣìnà pẹ̀lú rẹ̀ yẹn, òun kọ́ ló ní ọmọ, ìwọ ló gba ọmọ. Ìwọ ọkọ ló máa ṣe kí ni o, ló máa gba ọmọ yẹn, torí wípé ọmọ ṣìnà ni, right? Ṣùgbọ́n ìwọ ló ní ìyàwó, ẹni yẹn kọ́ ló ní ìyàwó. Lànà bí sọ pé àlùwáládú lè sọ ibi lè firash. Ọkọ tó tíyàwó ń bẹ nínú ilé rẹ̀ yẹn, òní ó gba ọmọ yẹn, kìí ṣe ẹni tí wọ́n lọ ṣe ṣìnà pẹ̀lú rẹ̀.
Ṣé bí mo ṣe gba Saheed nù? Àwọn ẹni Saheed yẹn sọ ọmọ òun kò lè fẹ́ yàwó ẹ̀. Alájọ tó yà yẹ kẹ́ abẹ́ tí báàsì kúrò àti jáde pé ọmọ tí báàsì kúrò àti jáde tó yẹ pé ọmọ tí wọ́n ń pè lọ́mọ yín yẹn, tẹ́ sọ fún ànàbí pé ọmọ tó ń pè lọ́mọ rẹ wọn tá a sì mọ̀ pọ̀ ọmọ ọlọ́mọ ni, kèé sọmọ rẹ o, ó lè fẹ́, ó lè fẹ́, ó ní o lè fẹ́ ìyàwó ọmọ rẹ̀. Ẹ̀kọ́ olúwa ni gbogbo tó sọ ọ́ kalẹ̀, ẹ̀kọ́ olúwa ń bẹ̀. Ó mọ̀ pé ìyàwó ẹ̀ ṣe ṣìnà, kéè kó mọ̀ oyún oṣù mọ̀ kó sì mọ̀ pé kéè ṣe ìwọ olóyún, ó wàá gba oyún olóyún. Gbogbo àwọn kẹtẹ́ yìí gẹ́mọ̀ kó takò làákàyè. Lábẹ́ fídíò tí máa yí wá ṣe yìí, ètò dùn mí nípa àwọn mùsùlùmí wa lọ kọ́mẹ̀ntì síbẹ̀ ipe ẹ ipe ẹ epo mi epo bẹ́ẹ̀ náà ni ike bá bẹ́ẹ̀ àdìbá nàbí ṣe káwọn yẹn tí wàá jìbìtì tá nàbí kọ yín ni, àbí ṣé o rí pé ẹ̀rí pé wàá jìbìtì ni? Ìyàwó ẹ̀ lọ gbóyún wá láti ta, ó sì mọ̀, ó wá fẹ́ kílèmọ̀ ọmọ ọlọ́mọ. Wọ́n ní bẹ́ẹ̀ bí lẹ́kàn wá sí ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà, ọmọ àdàgbà àwọn dalérú ẹ̀. Ṣé ó wà padà sọ fún ọmọ pé wò ó kẹsẹ́ mi bàbá rẹ ni, àbótẹ kò tí ẹni sọ fún ọmọ pé kẹsẹ́ òun ló ń bí yóò sọ ọmọ rẹ ni. Ṣé ẹ mọ̀ kò sí nǹkan kan nú ẹ̀sìn bí ẹni wọn sọ sọ ọmọ tó sọ lẹ́nu sàpòyàkọ á ti sàpòyàkọ kọ́mọ èkí àyè ó jábọ́lé wa lórí. Àṣà tiwọn, ìrírí tiwọn lànà bíbí sọ̀rọ̀ yẹn, kọ́tsọ̀ tiwọn ni. Ṣé ẹ pé àmọ́ ti àṣẹ mọ́ sọ pé ara kọ́tsọ̀ ọmọ náà ni pé àwọn ìdọ́bàlẹ̀ kíra wọn. So àwa ti gbogbo kọ́tsọ̀ tiwọn tó jẹ́ wà tiwọn àti wá sọ di ìwà àlà ìpele yìí yẹ Islamic culture ni, ìwà tó lọ́ọ̀fẹ́ ká máa wù ni. Táwọn sì làṣà tiwa tó bẹ́tà tiwọn ta hundred, àṣà tiwọn làṣà àlà, àṣà tiwọn sẹ́sà gidi, ìwà táwọn bá wù ní wàhálà, ìwà tiwọn sì wà gidi. Ọ̀rọ̀ onílàkàyè olúwa ni pé kí kò mọ̀ pé yàwó ẹ lọ sí ìsìn náà kó wá gbọmọ lọ́mọ, kó wá sọ́dọ̀ ọmọ rẹ. Ọmọ bí Yorùbá ṣe takò máa lè tó ni tó bá á kò tiẹ̀ mọ̀ ọ̀tọ̀ ni ibù kó mọ̀mọ̀ gan kí àbò mọ̀mọ̀ tó ọmọ bá ti dàgbà tó àti wùwà wèrè, ó ti mọ̀ pé ọmọ àlè lọ́mọ yìí tó yàn kan ọmọkọ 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 ìwúwa bẹ́ẹ̀ ní ìwà tí wọ́n jẹ́ pé bílẹ̀ kan bá ń tòrò tí ń dùn mọ́ínmọ́ín, tí ń dùn mọ̀rìnmọ́rin, ọmọ àlè ibẹ̀ ni ò tí dàgbà. Ó wà mọ sanwó sukú ọmọ ọlọ́mọ, ó mọ bọ́lọ́mọ tọ́mọ tó wá tásìkò àti ti mú lọ́lé ọkọ, ó tún jókòó àbọ̀ ọkọ, àbí yí àbá péyàwó ní ó tún jókòó àbáyàwó lórí ọmọ ọlọ́mọ. Ẹ kí wá ní ẹ ok, ẹni tó bá yàwó ẹ̀ ṣe sì náà yẹn tó bá padà wá pọ̀ fẹ́ gbà tó wà ní fún ni.
Tọ́lọ́mọdé lọ́sàn-án kan òru kan.
Ẹ tọ́mọdé bá lọ́wọ́ bá lọ́wọ́ lọ́sọ̀kọ̀ òru kan, ṣé ò ní kéèsì òun lọ́mọ ni? Wípé ànábì wa ti sọ pé ẹ torí pé mo níyàwó, èmi mo lọ́mọ. Ṣé wọ́n sọ ẹjọ́ ṣé ẹ̀kọ́ tá ànábì kọ́ yín sọ̀rọ̀ bọ̀ pọ̀lọ́mọ só bá láìka yìí mọ́.
Àwọn afáṣà tiwọn, àṣà wèrè, àṣà ẹranko, wọ́n á fi ń dojú àṣà tiyín rú. Ẹ̀yin ọmọ Yorùbá, ìwọ owó òpònú onífìlà bíi kóńgò ẹ̀sán fìlà bíi àfikóńgò, ìwọ náà lẹ́nu sọ́lẹ́nu pé tẹ́yẹ̀ bá bòbí ṣe sìnà, tẹ́yẹ̀ bá bímọ, èèyàn nìyẹn níyàwó, èèyàn nìyẹn lọ́mọ ló lọ́mọ àlè. Sẹ́yìn pé wọ́n ìlànà ilé wọ́n tún mọ̀ sùn tó yín ọmọ àlè nú o. Sẹ́lẹ̀ ní sùn tó yín ọmọ àlè báyìí tíyàwó lè bá lọ ṣe àgbèrè ńta, òpònú onífìlà bíi ìlàjì kóńgò yìí, tíyàwó bá lọ ṣe àgbèrè ńta tó mọ̀ tó ka, yóò tún sì ti yóò tún eléyìí tún sùn tó oyún ọmọ àlè. Àwọn kẹta pé nílẹ̀ bàbá ti wá, èèwọ̀ ni, èèwọ̀ ni. Oyún tí ó bá wà ní ìyàwó, ìbáàjẹ́ ìyàwó olú ẹ̀, ìbáàjẹ́ ìyàwó sáà ti mọ̀ pé kéèsì wọ́n ló ní, èèwọ̀ ni kó túmọ̀ sùn tí, èèwọ̀ ni. Bọ̀dọ́dọ̀ àwọn Saudi ẹ̀yìn pé àwọn ọ̀nà mọ̀ọ́mọ̀ ni bí kún mọ́ dóbò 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 ti báyé tí wọ́n jẹ́, ó lè má jẹ́ èèwọ̀. Ó wà ní sọ wípé torí pé kò kì í ṣèwọ̀ lọ́dọ̀ tí wọ́n yẹn, ó yẹ pé nínú kọ́ṣọ̀ tí wọ́n tó pé kò ṣèwọ̀ yẹn, ó ti wá dájú tiwa tá a pè léèwọ̀ lọ. Ó wá fi ìwọ̀ ẹranko, ìwọ̀ ẹranko wá fẹ́ máa fi kọ̀ndẹ́mù ìwọ ọmọlúwàbí. Ìwọ ọmọlúwàbí wo ló wà ní pé kéèyàn mọ̀ pé ìyàwó ọmọ yìí sọmọ èèyàn, kéèyàn wá máa fẹ́ kílèmù ẹ̀ padà gidi, kéèyàn fẹ́ jogún ológun. Wọ́n sì ní téèyàn fẹ́ jogún ológun, èèyàn pàtàkì tán, èèyàn wà bẹ̀rẹ̀ tó fò ìtàn wèrè kí ọmọ tí ètè èèyàn. Ṣé ìwà wèrè tí yẹ̀sìn yín wá kọ́ yín ni ìwà olè tá a sọ pé ẹ ok, ẹ̀yin náà ìpolówó tí ọba tó sọ tó ẹ̀rọ àdìs tó ká tó sọ pé ànàbí ṣe, tá a sọ pé ànàbí wà kan tí ò ṣe kíníkan kíníkan, tá a pé apẹ́rù èmi mo kàn tó ka yìí jáde nù Kùránì ni wọ́n ní ah, Islam ló wá bàjẹ́. Ṣé Islam tí wọ́n tún ṣe ni tó ní kí ànàbí jẹ́ máa jákè ọmọ ọlọ́mọ? Bó dà lórí ìdá ní kí wọ́n ajá kí ọlọ́mọ nígbà yìí pàànàbí fúnra yẹn gan ó ajá kí ìyàwó yàwó, àmì ìyàwó tànàbí fẹ́, wọ́n yẹ pàànàbí fúnra yẹn ajá kí ìyàwó yàwó, ṣàbí ajá kí ìyàwó yàwó ni ajá kí ọmọ ọlọ́mọ. Ṣé nígbà lọ fẹ́ ìyàwó Zaidi, ṣé wọ́n yíwà nú ẹ̀? Ṣé tọmọtọmọ náà ló gbà? Táwọn bá ti wá wùwà wèrè kan, táwọn bá ti wùwà wèrè kan,
Jubril yóò bá dé.
Jùbílì yóò bá dé, yóò yóò ní ẹ ayé wà sọ̀kalẹ̀ nù Kùránì ẹ Àlàbí sọ pé kẹ̀kẹ́. So táwọn bá ti wá wùwà wèrè kan, yóò wá báàsì tí ó bá kiri ìwà wèrè yẹn, ìwà ẹranko tẹ́ pé inú àṣà Saudi ló wà, yóò wá báàsì tí ó wà báàkì ẹ̀ wá, tẹ́ wá báàsì báàkì wà nù Kùránì, àbí wá ní bá ẹ ẹ yóò wà lọ́gbọ́n sínú àdìtì ẹ àmọ̀ kà fáwọn ọmọlúwàbí, ẹ mọ̀ ká ìwà wèrè, ìwà ẹranko, ẹ àmọ̀ fi kàndé wà mú ìwà ọmọlúwàbí. Kí ló ń bọ́ aláìka ìmúwa ni tó sọ yìí? Kí ẹ òjògbọ́n ọmọ ọlọ́mọ nígbà nàbí ló ti ẹ̀mú ọmọ ọlọ́mọ tánàbí gbọmọ ìyàwó ìyàwó tó gbà. Tápẹ́ àwọn aláǹsọ ọ̀rọ̀ yìí, wọ́n ní ìsọkúsọ là ń sọ kíkà ànàbí ìsà gbọmọ ọlọ́mọ. Nígbà tánàbí ti gbọmọ ọlọ́mọ náà nínú nǹkan báyìí fi wà ní Kùránì, ló fi wà ní àdìsí ìgbẹ́ tó yẹ tíyàwó èèyàn téèyàn bá ka pẹ̀lú obìnrin, téèyàn bá mọ̀ pé ọmọ àlè ni, kéèyàn gbọmọ àlè, ó sì gbọmọ àlè tí wọ́n bá lọ́mọ tọ́mọ ni, ó gbọmọ àlè láì.